Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala eléyìí tí a ó máa fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò náà la pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà ń kalẹ̀ pẹ̀lú wa níbí. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n máa bá wa ṣe ìjíròrò àti àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ àlejò wa ni Ọ̀mọ̀wé Fọlá Ajéwọlé. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire. Ṣàlàáfíà la bá yín?
Ẹ ṣeun, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa. Ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ ṣeun.
Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ pé ẹ wá àyè nínú ọ̀pọ̀lọpọ̀ bí ojú ọwọ́ ti dí láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé bákan náà, inú wa dùn gan láti jẹ́ ìpè yín.
Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí àwọn àlejò wa tí wọ́n fẹ́ bá wa pẹ̀kẹ́lù lónìí, ó ní ṣe pẹ̀lú ètò ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn ààrẹ Donald Trump, òun ló dúnkùkù lajà láìpẹ́ yìí o lórí ọ̀rọ̀ ètò ààbò àti ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì láti ọwọ́ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè yìí, tó sì ń sọ fún wa pé àwa o, gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba wa, pé bí a ò bá gbé ìgbésẹ̀ ká wá wọ̀rọ̀kọ̀ ká fi ṣàdá lórí ọ̀rọ̀ ọ̀hún, ó ní òun yóò gbé ìgbésẹ̀ láti kó àwọn ọmọ ogun wá àti láti wá dójú ti àwọn agbésùmọ̀mí àti láti wá ṣekú pa àwọn agbésùmọ̀mí ọ̀hún. Eléyìí ni a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí kókó tí a pè ní ìpè ààrẹ Trump fún ètò ààbò rere ní Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́. Ìpè ààrẹ Donald Trump lórí ètò ààbò ní Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ lálàkọ́kọ́ ná, ṣé eléyìí tí ààrẹ Donald Trump ń sọ yìí, ṣé nínú òtítọ́ inú rẹ̀ ni, àbí ó fẹ́ dàbí ẹni pé wọ́n fẹ́ figbá kan bọ̀kan nínú ni?
Ẹ ṣeun, atọ́kùn. Ọ̀rọ̀ yẹn pín sí méjì, ṣùgbọ́n ó jọ gàtí, kò jọ gàtí, ó ti fẹsẹ̀ kan tiro. Ní tí mo sọ pé ó pín sí méjì ni pé ó ní ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí, ó ti ń kọ wọ́n lóminú kọjá bó ṣe ń kọ àwa lóminú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó báyìí, Trump kì í ṣe ọmọ Nàìjíríà, ṣùgbọ́n ó kẹ́dùn pẹ̀lú àwọn tó ń fi ṣekú pa lójoojúmọ́. Ẹ wá nǹkan ṣe sí bí bẹ́ẹ̀ kọ́. Lédè òyìnbó, wọ́n pè ní conditional statement. Kò sọ pé òun bọ̀ o. Ó ní ẹ wá nǹkan ṣe sí i, bí bẹ́ẹ̀ kọ́, òun á wá o. Bó ṣe rí lójú tèmi nìyẹn, bó ṣe ṣe rí nìyẹn. Trump sọ pé òun bọ̀, ó ní ẹ wá nǹkan ṣe sí, ó gbà wá níyànjú, ó gbà wá nímọ̀ràn, tẹ́ ẹ̀ bá wá wá, òun á wá o, òun á dẹ̀ wá gbè yín níjà. Bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn.
Ẹ ṣeun, àlejò wa. Ṣérú ìrànlọ́wọ́ yẹn ti wáyé nínú ìtàn Nàìjíríà? Ṣé ó ní ìgbà kankan tí àwọn ará ilẹ̀ òkèèrè tán wá fún irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀?
Ẹ ṣé. Bá a tẹ̀ sí kéré nígbà ogun abẹ́lé Nàìjíríà, Biafra, Nàìjíríà, ó ti wáyé rí gẹ́gẹ́ bí n tá a kà nínú ìtàn. Nígbà tí àwọn ẹ̀yà Ìgbò tó náà fẹ́ lọ, wọ́n fẹ́ dá dúró tiwọn, wọ́n lọ́mọ ogun tiwọn. Orílẹ̀-èdè Nàìjíríà náà sì ní ọmọ ogun tiẹ̀. Náà pé àwọn Ìgbò jẹ́ ẹ̀yà kan ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n náà fẹ́ dá dúró, tá à ń pè ní secession. Ìgbà tó dẹ̀ yá tó gun bẹ̀rẹ̀, àwọn tí ó fara mọ́ àwọn Ìgbò nígbà Biafra wọ́n wà o, international community, àwọn tó wá láti ìlú òyìnbó bẹ̀tẹ̀ fún ìdí kan àti èkejì, mi ní fẹ́ dárúkọ orílẹ̀-èdè kankan. Àwọn orílẹ̀-èdè wà tó fara mọ́ wọn gbà yẹn fún wọn lọ́wọ́ ṣiṣẹ́, tó dẹ̀ ń fún wọn ní ohun ìjà ogun ńgbà yẹn.
pé kí wọ́n dá dúró
Wọ́n wà. Fún àpẹẹrẹ, Faransé, orílẹ̀-èdè Faransé, ẹ̀yìn àwọn Biafra náà wà ńgbà yẹn.
Wọ́n gbè sí.
Yes, I can say this authoritatively. Ẹ má sọ òyìnbó, ẹ̀jọ̀.
Àtò àyè wà, àwọn aráalé ń gbádùn yín.
Àyè wà fún yín láti
Wọ́n ó wà, ó ti wà láti tètè kọ́ ṣe, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ní tí mo lè sọ nìyẹn.
Ẹ ṣeun. Ní bí ààrẹ Donald Trump bó ṣe wá ń pe àkíyèsí wa sí tó ń ṣẹlẹ̀ ní abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ṣé a fẹ́ sọ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Torí bí a bá wo ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ àìgbọ́ra ẹni yé ẹlẹ́sìnjẹ̀sìn, ó dàbí ẹni pé ó ti ṣe díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣé a fẹ́ sọ pé ìsìn ní orílẹ̀-èdè Amẹ́ríkà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nípa rẹ̀ ni?
Ẹ ṣé olótùú. Nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún àwa kan tá a lè ronú ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí ni pé, ṣé ẹ rí ẹ̀sìn méjì tó wà ní orílẹ̀-èdè wa tá a mọ̀ pé ẹ̀sìn àjèjì méjì yàtọ̀ sí
tó gbajúgbajà.
Tó farahàn.
ẹ̀sìn ìbílẹ̀ o. Àwọn ẹ̀sìn méjì tó wà lórí orílẹ̀-èdè Nàìjíríà báyìí, àtọ̀húnrìnwá ní ẹ̀sìn méjèèjì, Kì í ṣe tiwa.
Àwọn ẹ̀sìn ọ̀hún.
Kì í ṣe tiwa.
A gbà wọ́n mọ́ra ni. Tẹ́ bá sì wò ó, ibi tá à ń pè ní continent
Ìyẹn ní ilẹ̀ adúláwọ̀.
Ní àgbáyé.
Àgbáyé.
Tí ẹ mọ̀ pé continent kan ní Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mùsùlùmí ti wá,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
tó wá ń fa ìdàrúdàpọ̀ lórílẹ̀‐èdè àgbáyé. Ọmọ ìyá làwọn méjèèjì. Ẹ kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ pé Christian lélẹ̀, ẹ Muslim lélẹ̀. Ó ti pẹ́ tí èdè àìyedè yẹn ti ń wáyé láàrin àwọn méjèèjì tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Eléyà ní ẹ̀sìn ìfẹ́ ìfẹ́ ní Kìrìsìtẹ́nì, àwọn Muslim wọn láwọn ẹ̀sìn àlàáfíà.
Alápá kejì wọ́n ní ẹ̀sìn àlàáfíà.
Ṣé ìfẹ́ àtàlàáfíà ṣó yẹ ká máa jà ní?
Àtàlàáfíà.
Ibi tó yẹ ká ti gbé yẹ̀wò ni kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Lọ́rọ̀ kan.
Àlejò wa, ṣé ìjà ẹ̀sìn la lè pè lè báyìí ni, tàbí ó ní nǹkan tí àwọn agbésùmọ̀mí gan dìídì wá, àbí bóyá Boko Haram, bóyá ó ní nǹkan kan tó ṣà ń wá yàtọ̀ sí pé bóyá ó jọ̀rọ̀ ẹ̀sìn?
Ẹ ṣé. Boko Haram, orúkọ tó ń pera wọn yẹn gan-an, ẹ ti mọ̀ wípé Ó ní ìtumọ̀.
Ó ní ìtumọ̀.
Boko dáníkà sọ that is Ìwé, bí ká ọ̀mọ̀wé àbí ká lọ léèwé àbí ká kàwé ìgbàlódé.
ìwé.
Wọ́n wá ní ìyẹn báyìí, wọ́n ní haram. Haram ní èdè mùsùlùmí, ó ní ṣe pẹ̀lú nǹkan tó jẹ́ bí èèwọ̀, pé nǹkan tá a gbọ́dọ̀ ṣe ní, pé ohun ìríra. Ìyẹn Boko Haram ní tiwọn. Ibi tó yé wọn dé nìyẹn, àìmọ̀kan ló sì ń ṣe wọ́n. Ṣùgbọ́n mo fẹ́ fi dá wa lójú pé wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn Onípọ̀bọ.
ní pọ̀bọ. Bẹ́ẹ̀ni.
Boko Haram ò dádé kò kàn ò jáde lọ́jọ́ kan.
Kò kàn Kò wù láti lẹ́lẹ̀.
Ó ní nǹkan tó ń Tó tì lẹ́yìn.
tó tì lẹ́yìn.
Gbẹ́kẹ̀lé.
Wọ́n ní romiromi àmì romiromi tó ń jó lókè, èyí tó ń lùlù fún ó wà nísàlẹ̀ odò.
ó wà
So nǹkan tèmi kàn fẹ́ sọ nìyẹn. Ó láwọn tó ń kì wọ́n lẹ́yìn.
Ẹ ṣeun Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, inú wa dùn fún àwọn àlàyé yín. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Bí a bá wo bí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí bó ti bẹ̀rẹ̀ sí í tàn mọ́ bí iná yẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá láti ọdún 2014, ṣé a lè sọ pé ọwọ́ ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe ṣekú pa Gaddafi ní Libya àti bí irinṣẹ́ ìjà ogun bó ṣe fọ́nká tó bẹ̀rẹ̀ sí bọ́ sọ́wọ́ àwọn oríṣiríṣi àwọn alákatakítí àtàwọn tí a ń pè ní ajagunta ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Libya, ṣé kì í Amẹ́ríkà lè fọwọ́ wọn mọ́ kúrò nínú irú ìṣẹ̀lẹ̀ yìí tó wá di ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣeun olótùú. Nínú ìwòye tèmi, mo rí i pé tẹ́rà àwọn òyìnbó tó ti jẹ gàba lé wa lórí lọ́jọ́ pípẹ́, tó sì mọ àwọn ohun àlùmọ́ọ́nì tá a ní níbí, inú wọn ò dùn sí i pé a gbòmìnira. Ó sì wù wọ́n ká so mọ́ wọn lẹ́sẹ̀ tá a bá fẹ́ jẹun pé kí la máa jẹ lónìí o, tá a bá fẹ́ rìn, báwo la ṣe rìn o.
Kó jẹ́ àwọn la máa bá.
Bẹ́ẹ̀ tó bá rí i pé àwa ti fẹ́ máa Gbòmìnira fúnra wa, pé àtẹ̀fẹ́ bí wọ́n ní nǹkan kan àbí tá a ní nǹkan táwọn ò ní, inú wọn ò dùn sí wa.
gba òmìnira.
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe ni mo sọ o, kó jẹ́ pé àwọn náà wọ́n mọ̀ nípa ìdàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Áfíríkà. Ṣé ẹni tó bá wà lálàáfíà ló máa ronú pé òun fẹ́ tẹ̀síwájú àbí òun fẹ́? Ìgbà tí àlàáfíà bá jọba la lè ronú pé a fẹ́ tẹ̀síwájú, la lè ronú pé a fẹ́ dá nǹkan ṣe, la lè ronú pé a fẹ́ ṣe nǹkan lára ọ̀tọ̀. Ní lọ́nà kan, ó ṣeé ṣe kan lọ́wọ́ ń bẹ̀. Lọ́nà kejì ẹ̀wẹ̀, èmi rí i pé àwa fúnra wa gan-an a ní tiwa lọ́wọ́, ṣùgbọ́n bóyá tí ìbéèrè bá wà, máa sọ̀rọ̀ lọ síbẹ̀.
Onílé ní lọ́wọ́, àlejò dìsẹ́rù.
Àlejò náà dísẹ́rù.
Tó ṣẹlẹ̀ kan nìyẹn.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Bí bẹ́ẹ̀ kọ́, eléyìí tó gbẹ̀yìn ọ̀rọ̀ ọ̀gá wa Trump, kí ni bí bẹ́ẹ̀ kọ́ yẹn gan? Kí lẹ rò bóyá ó lè jẹ́? Kí lẹ rò bóyá ó lè fà dání? Àti wípé gan tó bá wá jẹ́ pé wọ́n fẹ́ fa ọwọ́ ìrànlọ́wọ́ kúrò ní o, ìrànlọ́wọ́ tó máa ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ diwọ́ ẹ̀ ni, wọ́n fẹ́ dẹwọ́ ẹ̀ ni o. Ìpalára wo lẹ rò bóyá ó lè ṣe fún wa, àbí ṣe lè rò bóyá kò ní ṣe ìpalára kankan ni?
Bí bẹ́ẹ̀ kọ́, wípé tí ẹ bá
wá nǹkan ṣe
wá nǹkan ṣe sọ̀rọ̀ ààbò, pé bẹ́ẹ̀ kọ́, òun á wá, òun á yàgbẹ́ lé yín lórí látòkè.
Ìgbẹ́ gbígbóná.
Ìgbẹ́ gbígbóná látòkè. Ó ṣeé ṣe. Nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tá a gbọ́ síta ó pọ̀. Ǹjẹ́ ẹ rántí abẹ́ lè gbàgbọ́ tó bá sọ fún yín lónìí wípé ó nígbà kan tí àwọn ọmọ Amẹ́ríkà tó kó sọ́wọ́ Boko Haram, wọ́n sì kó wọn nígbèkùn láì sọ fún ẹnì kankan, wọ́n bà lé wọn lórí, wọ́n gba àwọn ọmọ wọn. Gbà tó ń kọ́ àwọn ọmọdé Áfíríkà àmì ìdá Amẹ́ríkà la ṣe ń gbọ́ pé àwọn pé rescue mission kan wá síbí o, wọ́n wọlé.
Wọ́n wọlé síbí o.
Ta ló gbọ́n pa wọ́n lè ṣe? Ó possible, bẹ̀tẹ̀ eléyìí yóò wá wà ní ìbámu pẹ̀lú àṣepọ̀ orílẹ̀-èdè sórílẹ̀-èdè. Á jẹ́ ohun ìnira pé òun wà wọ́n gbógun ti orílẹ̀-èdè, kò lè ṣeé ṣe.
Òun fún ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹnìkan.
Lálámọ̀rí eléyìí tẹ́ sọ yìí, ṣé yóò dára kí ààrẹ Amẹ́ríkà kó tún gbólóhùn rẹ̀ sọ bí ẹni wípé òun yóò wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa? Àmọ́ tí a bá tún wo ọ̀rọ̀ ìfọwọ́sowọ́pọ̀, ní ìgbà tí ọ̀rọ̀ àwọn Chibok ṣẹlẹ̀ níjòní, gbogbo ìgbìyànjú ààrẹ ìjòní yẹn, Ebele Jonathan, láti gba ìrànwọ́ lọ́dọ̀ Amẹ́ríkà, ẹ ó dàbí ẹni pé ààrẹ Amẹ́ríkà nígbà náà kò ṣetán láti ṣe ìrànlọ́wọ́, torí àwọn gan ni wọ́n ń gbé ìgbésẹ̀ tí wọ́n ní ìdìbò sípò ààrẹ kù ọ̀la ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lọ sórí atẹ́gùn tó ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n dìbò fún ìpele tó kàn.
Wọ́n ti ẹ̀kọ́ dára sí.
Irú àwọn ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé nígbà náà tó tako ìṣèjọba Jonathan, torí gbólóhùn ẹ dìbò fún ìgbésẹ̀ tó kàn tí ààrẹ ìgbà náà sọ, òun ló fà á tó fi dàbí ẹni pé ọwọ́ yí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n dìbò fún ààrẹ Muhammadu Buhari láì tí ẹ̀ fi ti ọ̀rọ̀ ẹ̀sìn àbí nǹkan kan ṣe. Ṣé ẹ lérò pé inú kan ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe fẹ́ bá orílẹ̀-èdè Nàìjíríà lò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ẹ ṣeun olóòtú. Nǹkan tèmi lè sọ ní bí èdè ṣe yé mi tó, tí wà ń bẹ lára wa. Mi tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ ká lọ sọ́dọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà láti sọ pé à ń fẹnu abẹnu àtẹ́lù wọn pé wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ àbí wọn ò ràn wá lọ́wọ́. Nǹkan tèmi mọ̀ ni pé òyìnbó ò fi gbogbo ara fẹ́ràn wa o. Tóyìnbó bá fẹ́ràn wa, ṣé ìwọ ni tá bá fẹ́ràn ara wa?
Kò ń ṣèwọ̀.
Eléyìí tá àwa ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Ṣe bá a mọ bọ́n ṣe gbàjọba lọ́wọ́ Jonathan, táwọn ló mọ̀ ọ́n ṣe. Ṣé Amẹ́ríkà ló ní kí àwọn G5 àbí kí wọ́n pera wọn gbà àwọn gómìnà, àwọn tó yẹ pé wọ́n lágbára lórílẹ̀‐èdè tó ń sá kúrò ńbẹ̀, tó ń sá kúrò lẹ́yìn Jonathan? Ẹwà Àtíkù ó kúrò lẹ́yìn ẹ̀ ńgbà yẹn, àwọn Bukola Saraki àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo wọn ló padà lẹ́yìn.
Wọ́n kúrò ńbẹ̀. Sheriff.
Bẹ́ẹ̀ ni o, gbogbo wọn ló padà lẹ́yìn Jonathan.
Jonathan.
Ó wá ń pa mí lẹ́rìí báyìí, ìgbà tó wá ṣe tán tẹ́, wọ́n tún padà kúrò níbi tán lọ, wọn wá ríbi lọ́wọ́ báyìí. Wọn ò lẹ́nu ọ̀rọ̀ ní Nàìjíríà.
Òde ti dá ọmọ lábọ̀.
Níbi tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, àwọn tó mọ òṣèlú jù, wọ́n lò wọ́n, wọ́n fi wọ́n lẹ̀, used and dump. So ní ìbéèrè yín, mo ní a lè fi gbogbo ara ká fi gbára lé àwọn òyìnbó wọ̀nyí. Mi rò pé a ní ìgbẹ́kẹ̀lé kan nínú wọn, ṣùgbọ́n síbẹ̀ náà a lè ṣe láláì fi tí wọ́n ṣe. Ìbọn tá à ń lò, ṣé ọkà náà ti ń ṣe àbí jùmọ̀ta? Gbogbo nǹkan tá a fẹ́ náà, òyìnbó náà la fi máa bá.
Ṣe é.
So ọ̀rọ̀ òyìnbó àtàwa kò sí pé bóyá à ń yapa lára wọn.
Ẹ ṣeun.
Ìrànlọ́wọ́ yòówù kí Trump tiẹ̀ bá fẹ́ ṣe fún Nàìjíríà ń sìn, ṣé ẹ rò bóyá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ fi gbogbo ara fọkàn tán? Kí ló dé tí mo fi béèrè ọ̀rọ̀ yìí ni pé nípa ti ọrọ̀ àti ohun ìní tí orílẹ̀-èdè Nàìjíríà ní, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run dá wa lọ́lá. Tí Trump bá máa wá fún ìrànlọ́wọ́ wa nísìnyí, àlejò wa, ní lára àwọn nǹkan tá a ti ń gbọ́ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún wa wípé tí orílẹ̀-èdè kan bá máa dìde fún orílẹ̀-èdè míì, wọn kì í ṣe lọ́wọ́ òfo. Wọ́n ní àwọn Yorùbá máa ń ní òfìfo ẹnu ò kì í dún yànmùyànmù. Wọ́n ní eléyìí tó tiẹ̀ ti wáyé nínú ẹ̀ náà láti rí i pé orílẹ̀-èdè tó wá á tún wá gbà lára àwọn ohun ìní Tí orílẹ̀-èdè tí wọ́n ràn lọ́wọ́ yẹn ní, tó sì fi olóyìnbó àná wọ́n manage nǹkan, tó sì fi ń gbé ara wọn. Tí ààrẹ Trump bá máa wá fún ìdìde fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ṣe ẹ lérò wípé eléyìí wọn bá tá a ṣì ń fi ń ran ara wa lọ́wọ́ lórílẹ̀-èdè yìí iná tún gbìyànjú àti wá gbà, àbí ṣe rò bóyá ó jẹ́ nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà lè faramọ́ bẹ́ẹ̀ ni?
Ẹ ṣeun, atọ́kùn ètò. Ṣé ẹ rí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mẹ́hẹ̀ẹ́ díẹ̀ tí wàá ń bẹ lára wa. Tí mo ṣe sọ ni pé mo lọ́rọ̀ mi, ọ̀rọ̀ Nàìjíríà dàbọ̀rọ̀ kí n fara mi ṣe àpẹẹrẹ.
Àpẹẹrẹ.
Mo ní oko ọ̀pẹ, mo kọ ẹyìn, mo á kó wá láti ìlú mi, mo kó lọ sí ìlú míì, kán bá mi fi ṣe epo, Kán yọ epo, kán yọ ihá, kán yọ gbogbo nǹkan, kán yọ èkùrọ́ sọ́tọ̀, kán á dá padà fún, àbí kí n tilẹ̀ tún lọ rà á lọ́wọ́ wọn.
Ìlú míì.
Rírà ni.
Bọ́ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Lóò mo ní mo tà á fún wọn gbà yẹn ni o. Mo ṣẹ̀ wá ra lọ́wọ́n padà lọ́wọ́ wọn.
Nígbà yẹn. Ẹ tún wá rà padà.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ ṣe nǹkan fún yín lọ́fẹ̀ẹ́. Mo ní ìrírí kan nígbà kan sẹ́yìn.
Ìjọba ìpínlẹ̀ Èkó kò sọ́fẹ̀ẹ́.
Kò sọ́fẹ̀ẹ́. Ṣé ẹ mọ̀ wípé àwọn iléeṣẹ́ méjì kan, àwọn iléeṣẹ́ tó ń tún ọ̀nà ṣe, tó ń kọ́lé méjì ló jẹ́ pé wọ́n jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan. Ìkan jẹ́ Dumex, ìkan jẹ́ Julius Berger.
Berger.
Ṣé ẹ rí Julius Berger, tá a bá ti gbéṣẹ́ fún wọn, wọ́n fi gba crude. Ẹ àwọn Dumex, French company ni, French company ni. Orílẹ̀-èdè Faransé ló ti wá. Àwọn ilé epo wọn ní wò ní ìdí crude much, pé ká máa fún wọn ní owó. Nàìjíríà lòun ò rówó gbé. Tẹ́ bá wo Dumex, ó ti kú lórílẹ̀-èdè, àtẹ̀rí wọn mọ́. Àwọn ló ṣe ọ̀nà Benin lọ dé Ṣàgámù express tá à ń gbà lọ́jọ́ òní. Àwọn ló ṣe Ìpẹ́rù títí lọ dé Èkó. Èmi ni mò ń sọ fún yín, àwọn tó ṣe é nìyẹn. Àánú wọn ṣiṣẹ́ dáadáa ni. Kò sí bíríìjì wọn tó wó, kò sọ̀nà wọn tó ṣe.
Wọ́n gbìyànjú.
Ọ̀nà ń bàjẹ́, à ń tọ̀nà ṣe lóòótọ́, ṣùgbọ́n tó yẹ pé wọn ò mọṣẹ́, a lè gbéṣẹ́ fún wọn gbà yẹn. Ẹ change nǹkan tá a fi ń ṣe pàṣípààrọ̀ epo. Àwọn ò fẹ́ owó náà, àwa dẹ̀ epo làwa ní wa lówó. Báwọn ṣe kó gbá wọlé nìyẹn tá a gbéṣẹ́ fún wọn, wọ́n dẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. So tó bá ń bọ̀, wọ́n lè fẹ́ gba nǹkan ní bíi pàṣípààrọ̀. Ìyẹn ò ń ṣe nǹkan tuntun, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Mo rò pé mo dáhùn ìbéèrè yín bẹ́ẹ̀.
Àmọ́ tá a bá wọnú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, ní ìgbà tí ogun abẹ́lé ṣẹlẹ̀ nígbà náà, tí ọ̀rọ̀ bí ìrànlọ́wọ́ ti ń ti àwọn ọ̀dọ̀ àwọn Faransé wá sí ọ̀dọ̀ àwọn ará Biafra, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìpàdé nígbà náà pẹ̀lú orílẹ̀-èdè Cameroon pé tí wọ́n bá lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti dínà ìrànlọ́wọ́ tó ń wọlé sí Biafra láti apá ọ̀dọ̀ wọn, pé àwọn yóò san padà. Eléyìí ló fà á tí ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ tó fi gbé ìwé ọ̀hún jáde níjọ́ náà lọ́hùn pé Bakassi o, òun làwọn fi ṣe ìwé àdéhùn pẹ̀lú orílẹ̀-èdè Cameroon. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, gẹ́gẹ́ bí Olúwaṣeun ti béèrè pé ẹnu òfìfo ńkọ́ kì í dún yànmùyànmù. Ǹjẹ́ ẹ lérò yìí pé epo rọ̀bì wa, ṣé wọn ó gba gbogbo rẹ̀ lọ́wọ́ wa ni àbí báwo? Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà ìṣèjọba tó lọ, Orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà ìṣèjọba tó lọ ṣáájú ti Trump,
Buhari. Trump.
Trump.
Biden, ó ta nǹkan ìjà fún orílẹ̀-èdè Ukraine tí owó wọn sì ń lọ sí bíi 200 bílíọ̀nù dọ́là.
Bẹ́ẹ̀.
Nígbà tí ààrẹ tuntun Trump dé, ó ní òun béèrè fún nǹkan àlùmọ́ọ́nì 17 nínú nǹkan àlùmọ́ọ́nì 19 tí orílẹ̀-èdè Ukraine ní. Ẹ dákun, ǹjẹ́ a lè fi ara da irú eléyìí? Ǹjẹ́ a ò ní bọ́ sí òkolobo?
Ẹ ṣé, ẹ má jẹ́ àtanra wa. Kó tó di pé ìjọba dé ọwọ́ Buhari, àwọn alàgbà bíi mélòó kan fúnra wọn ló lọ sí ilẹ̀ Amẹ́ríkà o. Bóyá kí n ṣẹ́wé borúkọ wọn. Àwọn fúnra wọn ló lọ bá orílẹ̀-èdè Amẹ́ríkà pé pápá ń jó lórí òrùlé Nàìjíríà o, kán wá gbà wá. Àwọn yẹn ò Fọkàn wọn ò fi gbogbo ara kọ bí ara sí ńgbà yẹn.
Wọn kọ bí ara sí ńgbà náà.
Báyìí, Amẹ́ríkà wá ń sọ pé àwọn ń bọ̀ fúnra wọn. N tó wà ń bẹ̀ ni pé a lè sọ kò sí nǹkan tó lọ lọ́fẹ̀ẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mo ṣe sọ́jú pé kò sọ́fẹ̀ẹ́, kò sọ́fẹ̀ẹ́ ni.
Kò sọ́fẹ̀ẹ́ ló bá dé.
Sọ́fẹ̀ẹ́.
Kò sọ́fẹ̀ẹ́ tó àwa kọ́ la ránṣẹ́ sí wọn. Ibi tá a ṣẹ̀sì bọ́rọ̀ dé báyìí, wọn ò sọ pé dandan wọ́n ń bọ̀, wọ́n ní ká wá nǹkan ṣe sọ̀rọ̀ wa. Tó bá sì wá dé lóòótọ́ pé wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ o, wọ́n sì ní nǹkan báyìí báyìí tó ń fẹ́ gbà, ṣé ò ní la ti ń ṣe ni? Á jẹ́ ohun ẹ̀dùn bí àdánù ló máa jẹ́ fún wa pé tìtorí ààbò tí wọ́n bá wá ṣe fún wa o, wọ́n á gba nǹkan wá báyìí lọ́wọ́ wa o.
Tó wá ṣe fún wa.
Ẹ tó fún wa ní tó fún wa lẹ́ran sí tó fi gba odidi ènìyàn lọ́wọ́ èèyàn, ṣé irú ìrànlọ́wọ́ wo nìyẹn?
Ìyẹn kì í ṣe ìrànlọ́wọ́.
Nǹkan tẹ̀mí rí ni pé káwa fúnra wa tún ilé wa ṣe.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Ohun tí àwọn àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan, òun ló ní ṣe pẹ̀lú ìpè ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump fún ètò ààbò rere lórílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, ó ní àwọn àlejò wa ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, ó ní ìpè ààrẹ Donald Trump fún ètò ààbò tó dúró re lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọn bá wá wọ̀rọ̀kọ̀ ṣàdá lórí ọ̀rọ̀ ọ̀hún, pé àwọn yóò gbé ìgbésẹ̀. Àmọ́ ṣé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí, ṣé kò ní bá nínú? Eléyìí ni àlejò wa, Ọ̀mọ̀wé Fọlá Ajéwọlé, tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Ẹ kú ìjókòó látẹ̀kan, àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Àlejò wa, ẹ dákun, ṣé ẹ lérò yìí pé kì í ṣe wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Amẹ́ríkà gan-an, ṣé kì í ṣe pé wọ́n ń ṣàfẹ́rí Nàìjíríà ni? Ìdí tí mo fi béèrè ọ̀rọ̀ ẹ ni pé orílẹ̀-èdè Nàìjíríà ti darapọ̀ mọ́ àjọ tí wọ́n ń pè ní BRICS. Àwọn àjọ BRICS wọ̀nyí dẹ̀ ni wọ́n ti gbé ìgbésẹ̀ pé àwọn fẹ́ gbé ìgbésẹ̀ pé lálàkọ́kọ́ ná, àwọn ò ní lo owó orílẹ̀-èdè Amẹ́ríkà láti máa lò ó fún ètò ọrọ̀ ajé àti ìdókòwò. Ìkejì, àwọn nǹkan ìdàgbàsókè àti amáyédẹrùn, àwọn ò ní gbára lé orílẹ̀-èdè Amẹ́ríkà. Àjọ yìí ni orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́. Ṣe lérò pé àwọn eléyìí ò máa kọ orílẹ̀-èdè Amẹ́ríkà àti ààrẹ wọn lóminú, tó dàbí ẹni pé orílẹ̀-èdè Nàìjíríà ò fẹ́ rí tí wọ́n rò? Ṣé kìí ṣe pé Amẹ́ríkà ń béèrè fún èyí tá à ń pè ní attention lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe, olótùú. Ọ̀rọ̀ Amẹ́ríkà kò yàtọ̀ sí àwọn orílẹ̀-èdè aláwọ̀ funfun tó kù. Ọlọ́run má jẹ́ á kábàámọ̀ ìgbésẹ̀ tá à ń gbé náà.
Àmín.
Àwọn tá a fẹ́ forí sábẹ́ yìí náà gan-an, ṣé wọ́n fẹ́ràn wa ni? Ẹ jẹ́ n sọ kinní kan fún yín, ìbí ìtàn ni. Nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà tá a ṣe àwárí nǹkan tá à ń pè ní kí lorúkọ òkúta tó fi ń ṣe irin yìí o?
Òkè aluminium.
No, tó wà ní Ìtàpẹ̀ ní na present Kogi State.
Iron ore.
Iron ore.
Tó ń ṣe àwárí Iron ore.
Tó ń ṣàwárí iron ore yẹn. Òkúta tó fi ń ṣe irin. Wọ́n bá orílẹ̀-èdè Britain tó jẹ́ pé àwọn ló ṣe ọ̀gá wa tó ń jẹ gàba wa lé wa lórí ká tó gbòmìnira. Ẹ mọ tán sọ fún wọn, wọ́n lòkúta yẹn ò dáa pàápàá, wọ́n ní kò wúlò. Wọ́n lọ bá Amẹ́ríkà. Amẹ́ríkà ló dáa, ṣùgbọ́n kán ṣèwàkùsà, kán máa kó wá sọ́dọ̀ wọn bá ṣe ń ṣe pé báyìí so that kán máa ká máa dá padà,
Kọ́ máa bá wa
Fi ṣe irin, dá padà.
ká tún máa rà padà lọ́wọ́ wọn. Nàìjíríà lòun ò fẹ́ bẹ́ẹ̀. Russia nìkan ló wá sọ̀tọ̀ wípé kí ni yín dá, a máa kọ́ iléeṣẹ́ yẹn fún yín. Ó ṣe wá láàánú wípé Àjàòkúta àti náwó tó ṣàǹfààní orílẹ̀-èdè lórí iléeṣẹ́ yẹn. A rí nǹkan kan mú, òtún bá ń tẹ́ni gbogbo ẹ̀ já sí. Òyìnbó, Ọlọ́run ló lè gbà wá lọ́wọ́ wọn.
Àmín.
Òyìnbó ò fẹ́ ká tẹ̀síwájú, wọn ò fẹ́ ká gbéra, ká ṣáà jẹ gàba títí ayé. Alágbá independence, alágbòmìnira, ṣé lóòótọ́ la gbòmìnira lọ́wọ́ òyìnbó?
Pé ẹ̀ẹ̀mélòó là ń wọṣọ wa gan tó jẹ́ aṣọ ìbílẹ̀ wa? Òyìnbó ò fẹ́ fún wa nìkan ọ̀fẹ́ o. Ṣùgbọ́n mo rí i pé Trump kàn ń halẹ̀ ni, kò lè dá wa gẹ́gẹ́ bí ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè tá à ń pè ní diplomatic relationship.
sí orílẹ̀-èdè
Kò àgbà ẹni kankan láàyè láti sọ pé òun fẹ́ wá gbé ẹ níjà. Ẹnìkan ṣé ìwọ náà ń bàjá ni?
Igi kan ìdágbóṣe.
Bẹ́ẹ̀ ni òfin àgbáyé ò gba ẹnìkan láàyè pé òun fẹ́ gbé ẹnìkan níjà. Nígbà tí ń ṣe pé ogun ló ń jà, bóyá ó faramọ́
Ẹnìkan fẹ́ gba odidi orílẹ̀-èdè.
So iṣẹ́ ẹ̀rọ ọ̀rọ̀ yìí náà ó pín sí méjì. Mi ì fẹ́ yà kúrò lórí ọ̀rọ̀ yín o pé bóyá kò ní nǹkan ní kò ní bá nínú pé nǹkan báyìí náà ń wá tó fi sọ pé wọ́n fẹ́ wá gbè wá ń jà. Ó lè rí bẹ́ẹ̀, ó sì farajọ náà iṣẹ́ pé ó lè rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, torí wọn ò ní fẹ́ ṣe nǹkan lọ́fẹ̀ẹ́ kó má gba nǹkan kan lọ́wọ́ wa. Faransé tí mo ní pé ó ń faramọ́ Biafra ń gbà yẹn, ìbáwọn náà ló ń kó ohun ìjà wá fún wọn, tó ń ṣe gbogbo nǹkan fún wọn, owó wa náà ń gbà wọ́n kó fún wọn ń gbà yẹn. Lẹ́yìn pàrọ̀ Bakassi ẹ̀fẹ̀ntẹ́fẹnubà, lóòótọ́ ignorantly ni ọ̀gágun Gowon tó fi sáìn Sẹ́rí ilẹ̀ Bakassi, nínú òfin tán fọwọ́ sí, ó ti bọ́ sọ́wọ́ Cameroon o.
ló fọwọ́ sí ìwé ọ̀hún.
But àwọn ọmọ Nàìjíríà precisely láti ibi Cross River yẹn, àwọn ló ń gbé lórí ilẹ̀ yẹn.
ló ń gbé
For long wọn ò fapò yẹn gan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣóyé wa? Gbẹ̀gbà tí sójú Cameroon là báyìí pé ìwé tá a fọwọ́ sí o, a fẹ́ gba nǹkan wa o. Nàìjíríà lòun ò gbà, tó fẹ́ dìjà, tó fẹ́ dogun. Àwọn ọmọ Bakassi wọ́n ní Nàìjíríà ni wọ́n, wọn ò lọ bì kankan, pé ilẹ̀ wọn ni, ilẹ̀ tá a ti tà jáde, àwa la nílẹ̀, ẹ̀yin ọmọ bí ẹ kúrò lórí ilẹ̀ wa. Sọ̀rọ̀ mi yé yín? So ayé ti wá lajú kọjá yẹn báyìí tí orílẹ̀-èdè kan tó lè dúnkokò mọ́ wa. Bẹ́ẹ̀ mo fẹ́ ká ẹ mọ̀ wípé ìdúnkokò yìí náà ó máa ṣiṣẹ́ tó bá yá. Bẹ́ẹ̀ ni, ẹ sì máa wò ẹni mo sọ. Mi ń ṣe wòlíì o, bẹ́ẹ̀ ni mo sọ.
Owó yé ìṣẹ̀lẹ̀ àwùjọ náà
Fún àpẹẹrẹ, ẹnìkan tó ti fẹ̀ kan jẹ́ ọ̀gágun wa ńgbà kan, General Martin Luther Agwai, ó ti ṣe chief of bóyá general staff or whatever. Ó ní nǹkan tí Trump ṣe lò ó faramọ́, kó má bọ̀, kó wá gbà wá kalẹ̀. Ó ti sú ọkùnrin yẹn torí ẹnìyẹn jà fitafita láti rí i pé òun dojú ìjà kọ àwọn Boko Haram, agbésùnmọ̀mí yìí, ṣùgbọ́n gbogbo akitiyan pàbó ló ń já sí. Ó lóun faramọ́ tòun o, ṣèbí sójà ni, ó ní nǹkan tó rí.
Tó rí.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tí ò gba ẹnu àwa láti sọ jáde. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Torílẹ̀-èdè Nàìjíríà bá tiẹ̀ máa dàgbà sókè àbí tí a bá máa tẹ̀síwájú báyìí, ní ìwòye titi yín, ṣé ká wà lómìnira ara wa, ká má gbára lé Amẹ́ríkà, ó ṣe Amẹ́ríkà kò ṣe Amẹ́ríkà, àbí ká fara mọ́ wọn gan ló máa mú ká dàgbà sókè? Ní ìwòye titi yín, tá bá máa bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, tá dẹ̀ máa tẹ̀síwájú nínú ètò ọrọ̀ ajé wa, ṣé ká fara mọ́ wọn ló máa pé wa ni, tàbí ká tiẹ̀ dá wà bí wọ́n ti bá ti ń gbìyànjú àti join, bá ti ń gbìyànjú àti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ BRICS.
BRICS? Ẹ ṣeun. Tá a bá láa fẹ́ gbòmìnira, ó dáa. Tá a bá láa fẹ́ faramọ́ BRICS àbá Amẹ́ríkà, ó dáa náà. Kò sẹ́ni tó lè dá wà. Amẹ́ríkà, ibi tó ń sì wáyé náà, wọ́n sì nílò àwọn nǹkan kan láti orílẹ̀-èdè Nàìjíríà, pé ọgbọ́n tó gbọ́n jù wá náà ló fi ń yí wa, ló fi ń ọgbọ́n àlùmọ́kọ́rọ́ yìí tọkàn ń lò fún wa ni. Kò sí orílẹ̀-èdè tó lè dá dúró. Ṣebí awuyewuye wà ń gbà kan pé ohun àlùmọ́ọ́nì kan wà ní Borno o, tó ń pè ní Californium, tó bí ẹ gbọ́, ẹ̀kún síbí ẹ̀, ẹ̀kún síbí a Californium yìí, wọ́n ló worth US$27 million. Sẹ́yìn ìyẹn ò tó ká kú síbẹ̀, tó bá jẹ́ lóòótọ́ ni o, torí ẹ̀ẹ̀kọ́ tí mo tún lọ fún tí mo kà, wọ́n ní pé irọ́ ni, pé kò sí nǹkan tó jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ pé wà ń bẹ̀ lóòótọ́, ìyẹn tó ta lọ́tọ̀.
Ó ti tó wọn.
Ẹ̀kún sí bí nǹkan tó jẹ́ US$27 million, ẹ rí i pé kì í ṣe owó kékeré.
Ọ̀gá.
Petrol gan ò lè bá dúró.
Kò lè bá dúró.
So a lè dá dúró, a sì lè gbára lé Amẹ́ríkà fún gbogbo nǹkan. Tá a bá ní ká gbára lé Amẹ́ríkà, kò Kò lè ran ètò ajé wa lọ́wọ́. Ẹ wò ó, ṣebí àwọn òyìnbó Britain, àwọn ló jẹ gàba lé wa lórí, tá a rí i pé wọ́n fọ̀nà ọ̀làjú tuntun hàn wá, àbí? Ìjọba wọn la kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
That is a parliamentary system of government, wípé o ààrẹ àti igbákejì ẹ̀, ibì kan náà máa wà.
parliamentary
Kò sí nǹkan tó ń separate nínú executive àti legislative arm. Ṣé ó yé wa bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ gba tá a rí i pé no, pé ọ̀tẹ̀ wà ń bẹ̀, àwọn nǹkan tó bá ti win ló máa ṣe, ẹ jẹ́ á lọ sí ká lọ yá tàwọn Amẹ́ríkà, which is ilé ìtàn practice lọ́wọ́ báyìí. So ti yé wa bẹ́ẹ̀ yẹn.
Tó jẹ́ presidential.
Best presidential system, executive wà lọ́tọ̀, legislature wà lọ́tọ̀, àmọ́ pé judiciary náà, àwọn tí wọ́n ti wà sẹ́pẹ́. Lónìí báyìí, it is more expensive. Ó pọ̀ ju nǹkan tí ọrọ̀ ajé wa gbé. Amẹ́ríkà tá a látẹ̀lé nìyẹn o, nípa ìṣèjọba wọn. Ìṣèjọba Amẹ́ríkà ó náyàn lówó ju ti Ilẹ̀ Britain tá a ti kọ́kọ́ yàn láàyò.
Ilẹ̀ wa. Tá a ti yàn láàyò.
Eléyìí bá ọ̀tọ̀ la máa yan mínísítà nígbà táwọn legislator wà ní tiwọn. Bẹ́ẹ̀ nígbà yẹn, gbà tá à ń lo Parliamentary yẹn, lára àwọn tá a pè ní tá a dìbò yàn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, ibẹ̀ la ti máa yan mínísítà again.
Parliamentary.
Minister of ilé, minister of ilé, minister of ilé, kò pín sí méjì. Ẹlòmíà wá wà, mínísítà náà là ń pè gbogbo wọn, à ń pè wọ́n ní minister without portfolio. Ó là ń pè àwọn tí ò bá tàn bá yàn sípò.
Tán bá yàn sípò.
Nígbà yẹn kẹ̀, àwọn tó bá wà ní ẹgbẹ́ òṣèlú alátakò ní òkè ní portfolio. Ìyẹn la ṣe lọ mú tá lọ yan ìṣèjọba ti Amẹ́ríkà láàyò. Kò pé wa rárá. Ìfọ̀rọ̀wérọ̀ tí mò ń ṣe ni pé ǹjẹ́ sí a lè gbójúlé Amẹ́ríkà? A lè gbójúlé wọn náà, a sì lè sá fún wọn. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn.
Àgbèdè méjì la máa wà.
Àgbèdè méjì la wà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bí a bá wò ó lọ sọ́tún, tá a wò ó lọ sósì, nígbà tí ààrẹ Donald Trump tó bẹ̀rẹ̀ ìṣèjọba lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó lo àwọn gbólóhùn kan tó dàbí ẹni pé àwọn èèyàn ti ń gbàgbé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Lára àwọn gbólóhùn tó lò ni pé ọmọ Amẹ́ríkà ní àkọ́kọ́, orílẹ̀‐èdè Amẹ́ríkà ní àkọ́kọ́ nínú ohunkóhun tí òun yóò ṣe, ọmọ Amẹ́ríkà àti orílẹ̀-èdè Amẹ́ríkà ni yóò ṣáájú nínú ìbáṣepọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú orílẹ̀-èdè yòówù lágbàáyé, lórí ọ̀rọ̀ yòówù, lórí ìlànà yòówù, ọmọ Amẹ́ríkà àti orílẹ̀-èdè Amẹ́ríkà ní àkọ́kọ́. Àwọn gbólóhùn yìí ni ààrẹ Donald Trump ó lò ó pẹ̀lú ìgboyà àti ìfọkànsí ní àwọn àkókò wọ̀nyí. Ṣé ẹ lérò wípé irú ẹni tó ń sọrú àwọn gbólóhùn wọ̀nyí, tí wọ́n bá sọ fún pé wọ́n fẹ́ fi nǹkan sí ìkáwọ́ rẹ̀ nípa orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣé ẹ lérò pé kì í ṣe ọmọ Amẹ́ríkà àti orílẹ̀-èdè Amẹ́ríkà ni yóò jẹ́ àkọ́kọ́ nípa rẹ̀?
Náà ló máa ṣàkọ́kọ́?
Ẹ wọ́n ní tá a bá fún afọ́jú ní ọkọ́, níbo ní òkò ẹbẹ̀
Ọ̀dọ̀
Ọ̀dọ̀ ara ẹ̀
sí?
Ọ̀dọ̀ ara rẹ̀ náà ní Náà ló sí.
Àkàtà báyìí ló máa kọ́ ẹbí ẹ̀ sí. Èmi ní tèmi o, mi ò bú Donald Trump nípa ìgbésẹ̀ tó gbé àti ìdúró ẹ̀. Àwa la ní pé tiwa ń ṣe tiwa. Tí tiwa bá jẹ́ tiwa, ó yẹ ká máa ro ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ká máa fi ṣàkọ́kọ́.
Ká máa fi ṣàkọ́kọ́ náà. Tá àwọn olórí wa bá ti jí owó wa, níbo náà ń kó lọ?
Ọ̀dọ̀ wọn náà ni.
Wọ́n kó lọ sókè.
Ṣèbá náà ń kó lọ.
Kò sí, àwọn náà ń gbà sọ́wọ́.
Àwọn náà ló ń gbà sọ́wọ́.
Nígbà tí ọ̀rọ̀ Yorùbá sì sọ pé àtẹni tó jalè, àtẹni tó gbẹrù olè, olè làwọn
Àwọn ló bá wọn pamọ́. Àtẹni tó olè.
Olè làwọn méjèèjì.
méjèèjì. Àmọ́ tí ẹ rántí ààrẹ Muhammadu Buhari, ó sọ tako ààrẹ Joe Biden létí nígbà tí wọ́n ṣe ìpàdé papọ̀ pé ẹ̀ ń sọ pé àwọn tó jalè jù lágbàáyé, Nàìjíríà náà wà. Ó ní ṣèbí Amẹ́ríkà náà ń kó àwọn ọ̀rọ̀ wọn wá, ẹ sì ń gbà á lọ́wọ́ wọn.
Ni wọ́n dẹ̀ ń kó gbogbo nǹkan
Àbí o.
Irú àwọn àkókò wọ̀nyí, ṣé kò tó kí àwọn àṣejọba wa kí wọ́n gbìyànjú kí wọ́n ṣẹ̀tọ́ nípa orílẹ̀-èdè yìí?
Àwọn Amẹ́ríkà, wọ́n gbé ìlú wọn lárugẹ ju orílẹ̀-èdè ẹgbẹ́ yòókù. Tí Amẹ́ríkà bá jí làárọ̀, kò ní ìdí lórúkọ Jésù, lórúkọ Mohammed tán fi gbàdúrà, tán bá ti ní "God bless America", Ó tán, àdúrà wọn nìyẹn.
Amẹ́ríkà.
Orílẹ̀-èdè wọn jọ wọn lójú ju gbogbo àgbáyé tó kù.
Tí ọmọ Amẹ́ríkà kan bá wá tó ń pa Nàìjíríà, mélòó ló máa fi gbẹ̀san tẹ̀ mọ́? So orílẹ̀-èdè wọn òun lọ́lọ́run wọn ní Amẹ́ríkà. Wọ́n sọ kúndùn ara wọn ju ẹni ọ̀dà mi ìdẹ̀bú wọn. Kò dàbí àwa.
Torí tẹ́nitẹ́ni.
Ìyà ń jẹ mẹ̀kúnnù, ìyà ń jẹ gbogbo èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà, ìbá àwọn sókí ló ń gbádùn ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. So Amẹ́ríkà, tá a bá ní pé a fẹ́ forí sábẹ́ wọn kán gbà wá lẹ̀, ibi tí wọ́n bá ti ń gbà wá lẹ̀ náà, òun ò ní fọmọ tí wọ́n ṣeré. Mo sọ ṣáájú ìgbà kan sìn, tẹ́ ẹ bá rántí, mo ní wọn àwọn oní agbésùmọ̀mí wọ́n kó àwọn ọmọ Amẹ́ríkà kan nígbèkùn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìgbà tó ń wá, tó ń fò wá, tó ń gbọ́ ọmọ wọn lẹ̀, wọ́n ti dá Amẹ́ríkà ká tó mọ̀ pé Amẹ́ríkà wá gbọ́ ọmọ wọn là ń bí. Wọn ò fọ̀rọ̀ orílẹ̀-èdè wọn ṣe, wọn ò fọwọ́ yẹpẹrẹ mu rárá. So mo dẹ̀ dúró ti Amẹ́ríkà nílànà yẹn. Mo rò pé ìyẹn dá.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Lákòótán, tí ẹ bá ní àǹfààní láti gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn, kí ni kí ìjọba ṣe?
Kí ni kàn ṣe?
Ah, àwọn èèyàn wá sọ wípé gbogbo iṣẹ́ ibi tó wà láyé, ó dá lórí owó. Bẹ́ẹ̀ ni o. Tá a bá ti mọ̀ wípé a máa kú lọ́jọ́ kan, kò yẹ kéèyàn mú owó síwájú. Àlàáfíà ló yẹ kó jẹ wọ́n ní ogún. Ṣé ẹ rí, à ń kógbó, à ń ṣe gbá, à ń ṣàwo, Ọlọ́run ló máa gbà wá lórílẹ̀‐èdè yìí. Then tá a bá sì jẹ́ Nàìjíríà tá à ń jẹ́ yìí tó yẹ là ń jẹ́ lọ, àfàìmọ̀ la lè fi ní ìlọsíwájú. Mo mọ tí mò ń sọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ epo tọ́lọ́run fi dá wa lọ́lá Nàìjíríà, òun ló ba Nàìjíríà jẹ́. Nígbà tó sì jẹ́ kòkó, ọ̀pẹ, ẹ̀pà la ní ní Nàìjíríà, Nàìjíríà ó mà tẹ́ wa lọ́rùn, ó mà tọrọ.
Àti èédú.
Bẹ́ẹ̀ ni, àtìgbà tá a ti dára lé epo báyìí, ǹjẹ́ ẹ mọ̀ wípé epo wa ti Nàìjíríà ni, àbí?
Bẹ́ẹ̀ ni.
Epo tá à ń gbìn, tá à ń fà ní Niger Delta, ti Nàìjíríà ni.
Ní gúúsù Nàìjíríà ni.
Tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá náà ti ń fa epo, á di tí wọ́n ní o. Mo mọ̀ wọ́n jù yẹn lọ.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ góòlù àti àwọn nǹkan mèremère.
Ṣé ẹ gbọ́ mi? Góòlù wo la ń wà ní Nàìjíríà tó jẹ́ ti Nàìjíríà tí ò jẹ́ ti state yẹn? Ẹ sọ fún mi, àbọ̀ wọn wá góòlù ní Nàìjíríà yẹn báyìí?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà.
Ẹsẹ̀ rí epo rọ̀bì wa yìí tó ń gbájú tì, tó bá jẹ́ ìyẹn nìkan la gbójúlé, Nàìjíríà ò mọ̀ lè tẹ̀síwájú o. Gbogbo ẹ̀pà tá ń gbìn, tá ń pè ní pyramid láyé àtijọ́, wọ́n á to ẹ̀pà báyìí, afẹ́ tó pẹ̀tẹ́sì alájà 10, 20 sókè, àpò ẹ̀pà ńláńlá.
Ńlá.
Ẹjọ́, ṣé ilẹ̀ ni ò dáa fún ẹ̀pà gbígbìn náà ni? Báyìí kò ní yà yín lẹ́nu pé àdín tá ń pè ní, àmì epo tó ń pè ní òróró tá ń jẹ, Eléyìí tó pọ̀ jù bẹ̀, kí náà fi ń sí èkùrọ́, èkùrọ́ sàtúnyàn náà kàn wọ́n fry ẹ̀, wọ́n gbà àdó òróró, òun la fi ń ṣe bẹ̀.
òróró.
Tá a bá dín ẹran tó bá mọ́jú, tẹ bá gbòòrùn, á máa run àdín fún yín.
A máa run àdín, bẹ́ẹ̀ ni.
Kò sẹ́pà mọ́, gbogbo Haúsá ti padà, tó ti kúrò lóko, wọ́n á lanu sí, wọ́n ganu sí ọ̀rọ̀ owó epo. Tá a bá mú àwọn tó nǹkan tó kù lọ́kùnkúndùn, wọ́n pé epo, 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 epo yìí nìkan, á lọ́bì kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Then owó tó ń san fáwọn òṣèlú ti pọ̀ jù. Ibi tó wá ń lọ nìyẹn. Ẹ wò, gẹ́gẹ́ bí olùkọ́ ilé ẹ̀kọ́ gíga, owó tí sẹ́nétọ̀ máa gbà lọ́dún 4, máa lo 90 years lẹ́nu iṣẹ́ kí n tó lè rí gbà.
lẹ́nu iṣẹ́ kẹ́ tó lè
Kò lè yà yín lẹ́nu. Ó kàn yẹ pé àfọkàn ara wa balẹ̀, àkọjá yìí wa lẹ́sẹ̀ yìí wa tá à ń dán, tá à ń ṣe gbogbo ẹ̀. So nǹkan ti bàjẹ́ kọjá àtúnṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àyàfi tí àyípadà rí bá fẹ́ dé, kó jẹ́ èèyàn ọ̀tún kan lọ́lọ́run gbé dìde fúnra ẹ̀, òun ló lè tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Kọ́lọ́run dẹ̀ gbé dìde fún wa o.
Àmín.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé. Lónìí ó kọjú sí ọkọ tá o, ó kọ̀yìn sí ọkọ tá. Ipò yòówù tí kálukú wa wà, àwa la ní Nàìjíríà o, kì í ṣe orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ wà ní ìgbọ́nu ìṣèjọba, ọwọ́ yín ni Ọlọ́run fi Nàìjíríà sí, kì í ṣe ọwọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà. Àtúnṣe tí orílẹ̀-èdè Nàìjíríà nílò, Àtọ̀dọ̀ yín ni yóò ti wá o. Bẹ́ẹ̀ bá mọ iṣẹ́ yín níṣẹ́, tí ẹ sì mọ ojúṣe yín, tí ẹ sì ṣetán láti ṣe, kì í ṣe orílẹ̀-èdè Amẹ́ríkà o. Eléyìí ni ó jẹ́ n tó ṣe kókó fún yín láti gbámú àti láti tẹ̀lé. Àlejò wa, ẹ bá wa sọ orúkọ yín fún àwọn aráalé ká tó.
Lẹ́ẹ̀kan sí i, èmi ní Ọ̀mọ̀wé Fọlá Ajíwọlé láti iléèwé Adéyẹmí Federal University of Education, Ondo.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ṣeun.
A dúpẹ́ pé ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò tèmi.
Ẹ ṣeun.
Inú wa dùn gidigidi gan ni. Ẹ dákun, tá a bá tún pè yín, ṣé tó bá máa wá àyè láti wá? Àmọ̀ pọ̀wọ́ dín lóòótọ́. Ẹ dákun.
Táyé bá yọ.
Gẹ́gẹ́ bí ìparí eré Ṣọ̀ún Ògúnlọlá ń gbà yẹn, ó nígbàkigbà tẹ́ bá ní mi rí, mo wà lárọ̀ọ́wọ́tó yín.
Ẹ ṣeun.
Bàbá ní mi rí.
Ìgbàkigbà tẹ́ bá ní mi rí, mo wà lárọ̀ọ́wọ́tó
Bàbá ní mi rí.
Ẹ ṣeun
yín.
Kódà bó jọ̀la.
lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun àdá. Olúwa ṣeun àdá.
Ẹ Bímbọ́.
Bá mi dágbére fún àwọn
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé àti èèyàn ìlú tẹ́ ti darapọ̀ mọ́ wa jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire fún ti òwúrọ̀ yìí. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà ti jẹ̀gbádùn àwọn àlejò wa. A ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ mi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkèlẹ́wà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lórí tí ó máa fi di ìwòye ọ̀la. Ayọ̀ ni o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ẹ̀yin la máa bá ọ, àwa náà ni ó máa wá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bákan náà ni etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTimes, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti Free to Hear. Bákan náà ni ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ìléwọ́ yín, bí ẹ ti ń wò wá lórí àtẹ Naija TV platform àti Limex TV World platform. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ṣeun, adúpẹ́ fún ìbáṣepọ̀ yín. Tó a fi àkókò yìí pé gbogbo ẹ̀yin oníṣẹ́ onílé iṣẹ́ ńláńlá àti ẹ̀yin ilé ìjọsìn àti ẹ̀yin ilé ìwé láti gbé àwọn ìpolówó àti ìkéde yín wá sí iléeṣẹ́ Kaftan Television. Mẹ́ta lọ́kan ní iléeṣẹ́ wa o. Kaftan Television ti èdè òyìnbó wà, ti èdè Haúsá wà, bẹ́ẹ̀ náà ní ti èdè Yorùbá èyí tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin èèyàn wa ní ẹ̀yà Ìgbò, a ò ní pẹ́ dọ́dọ̀ yín. Kaftan Television ní Ìgbò, kódà ẹ máa retí wa, a ò ní pẹ́ dé. Ní àkókò tí a ó tún máa pàdé ní ọjọ́ míì ọjọ́ rẹ̀, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo.